Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ má dárúkọ ara yín.
Okay.
Níbo ni ẹ ti wá sórí ètò Alábàárò Mi?
Láti France mo ti wá.
Láti orílẹ̀-èdè France.
France, ibẹ̀ ni mò ń gbé.
Ibẹ̀ lẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo lẹ dé sí Nàìjíríà?
Ọjọ́ ọ̀túnla.
Ọ̀tún ìjẹta.
Ìjẹta, I'm sorry, ìjẹta.
Ìjẹta.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bo ni yín sà?
Ọmọ Nàìjíríà ni mí.
Ẹ ìlú bo ni?
Ọmọ Èjìgbò.
Èjìgbò ni yín. Ẹ ti pẹ́ ní France gan-an.
Bàbá Bẹ́ẹ̀ ni. Èjìgbò ni.
Torí gbà tẹ Ẹ tẹ ní ìjẹta àbí ọ̀túnla lẹ dé. Yes, nítorí ẹ kẹ́ ẹ tó dé lẹ ti ń pè pé ẹ fẹ́ wá fálábàárò mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé torí Alábàárò Mi lẹ fi wá sí Nàìjíríà nàbí nítorí
Torí ẹ̀ náà ni mo fi wá Nàìjíríà. Tí ẹ bá jẹ́ báwọn, mi ò ní kankan tí mo fi wá sí Bẹ́ẹ̀ ni.
láti orílẹ̀-èdè France. Ọlọ́run, àdúpẹ́ o. Kì í ṣàwa, ìwọ ni o. Kì í ṣàwa, ìwọ ni. Àwa ò tó láti jẹ́ pé ká jókòó sí Nàìjíríà, ká jókòó sí Ìbàdàn, kẹ́nìkan ó torí pé ó fẹ́ jẹ́ kọ́lọ́hún ó lo àgídìgbò náà nú ayé òun, bọ́lọ́hún tí ń lò fáwọn kan tán tẹ́lẹ̀, kó wá wá láti orílẹ̀-èdè France. Tá a là wá, kí la jẹ́? Gbogbo ohun tá a jẹ́ pátá, ìwọ ni. A dá a padà sọ́dọ̀ rẹ̀. Alhamdulillahi rabbil alamin. Ó ṣeun bàbá. Bàbá, ẹ rọra sà. Kí ló ṣẹlẹ̀ gan?
Tí mo fẹ́ máa ṣàlàyé briefly.
Ní briefly, torí pé orí afẹ́fẹ́ lẹ wà.
Ní Torí pé tí mo bá fẹ́ ṣàlàyé, kódà Dọ́là gan mi ò ní lè sọ tán.
Àkókò wa ò lè gbà. Kò dẹ̀ sákòókò àti dọ́là.
Bọ̀ mo jẹ́ nìkan gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ, mi ò mọ̀ bí màá ṣe develop ẹni tí máa ń ṣiṣẹ́, akíkanjú ènìyàn.
Akíkanjú èèyàn ni yín.
Yes. Ìlú basically, ìlú Togo ni mo base sí. Nílùú Togo, kò sẹ́ni tí mi ò mọ̀. From láti former president títí di new president, kò sí ẹni tí mi ò mọ̀ tèmi lè bá sọ̀rọ̀. Àmọ́ ìgbésí ayé mi ó dàbí lédè òyìnbó a máa ń sọ pé nǹkan wave, kí nǹkan òní yóò lókè, ọ̀la yóò wálẹ̀, òní yóò lókè, ọ̀la yóò wálẹ̀.
Zigzag. Kò dúró sójú kan.
Dúró sójú kan náà. Tí mo bá ṣiṣẹ́, àfi kí n bá náwó yẹn tán.
Ìgbésí ayé yín Ó ń fluctuate.
Àfi kí n náwó yẹn tán kí n tó tún ríṣẹ́ mi. Àwọn iṣẹ́ tí mò ń sì ṣe ní iṣẹ́ tó di pé tí mo bá ṣiṣẹ́ oṣù kan, mo lè dúró pé mi ò ní ṣiṣẹ́ mọ́ in my life. Àmọ́ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Gbogbo tí n bá dáwọ́lé kì í move at all. Mo ní nígbà kan, mo ní mo fẹ́ ṣe transport. Mo ra àwọn bus, luxurious bus, mo ra 19 kalẹ̀.
19.
19. Mi ò rí sísì.
Ah, ṣé wọ́n jí lọ ni?
Rárá.
Wọ́n deliver?
Wọ́n ṣiṣẹ́, wọn ò deliver. After, wọ́n kàn bàjẹ́. Mi ò sì sọ pé màá mú ẹnìkan nú wọn kankan, torí pé mi kàn mo rí pé bóyá fault mi ni àbí nǹkan kan. Mo tún sọ pé ok, kí n tún test àwọn ọmọ mi náà o. Ọmọ mi gan wà níbí báyìí. Mo ra nine fún, mo rẹrù sí òun náà, kò rí kankan. Ìyẹn apart, èmi gan mo máa ra trailer wa dónídòní tí mo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àyèmáyé trailer tí mo ti ta kalẹ̀ omin bí tí wọ́n park ẹ̀ kalẹ̀ more than 4 years nísìn, wọ́n park ẹ̀ kalẹ̀, kò sí ẹni tó fẹ́ béèrè ẹ̀, kò sí ẹni tó fẹ́ rà.
Ẹ súnmọ́ máìkì yẹn, wọ́n lẹ̀ wọ́n gbọ́ yín dáadáa.
Àwọn tí mo gbé fún kókó ẹ wá máa sanwó díẹ̀díẹ̀ gan, wọn ò sì wá sanwó.
Ta lẹ rò pé, kí lẹ rò pé ẹ ṣe, àbí ṣé ẹ ṣe èèyàn ni?
Ta ni mo ṣẹ̀ Náà ni. Ta ni mo ṣẹ̀?
Ṣé ẹ báyàn kan fa wàhálà ni? Ṣé
Èmi ò nǹkan méjì Nǹkan tí mo fura sí ni either àwọn àbúrò mi tàbí ex wife mi.
lẹ fura sí? Lọ́nà wo?
Ẹ lọ́nà pé gbà tí mo ti kọ́kọ́ fẹ́ ex wife mi ní ìsìn àjọ sí wà mọ́, gbà tí mo kọ́kọ́ fẹ́ ex wife mi, iṣẹ́ mi ò lọ déédéé mọ́. Àwọn family ní pé kí n filẹ̀, but mo ní no, pé mi ò fẹ́ kẹ́nìkan ó force mi pé ènìyàn báyìí ni kí n fẹ́. Èmi àti ẹ fi jọ wà. So láti ìgbà tí èmi àti ẹ fi jọ wà, kò sí tó move títí títí àfi ìgbà táwa pínyà.
Síbẹ̀síbẹ̀ náà, gbàtà pínyà náà, ìbẹ̀rẹ̀ nǹkan mi fẹ́ máa move. Nígbà tó wá yá, ó tún dúró.
Bó lè ṣe fura sáwọn àbúrò yín?
Àwọn àbúrò mi, torí pé kò sí tí mo ṣe ṣe fún wọn tó, wọn ì ní tẹ́lọ́rùn, wọn ì ní tẹ́lọ́rùn.
Ẹ̀yin làkọ́bí ni?
No, rárá, àwọn ẹ̀gbọ́n mi wà nǹkan kan bẹ́ẹ̀. Nínú gbogbo wa, èmi ni mo jẹ́ ẹni tó wà ní.
Ẹ̀yin lọ́lọ́run gbé sókè jùlọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti tẹ́ ní ọdún mélòó báyìí?
October máa ní 60 years.
October, 60 years.
Yes.
Ẹ wà lákòjọ?
Rárá, rárá, penny mi ò ní.
Ẹ sì ń gbé, ẹ ń gbé France, ẹ ń gbé Togo, ẹ ń gbé káàkiri.
Bẹ́ẹ̀ni, pé bí tí mo máa wọn èèyàn dé, mo lè sọ fún èèyàn yìí pé ó yá, fún mi 1 million mẹ́rin, kò ní lè kàn, torí pé tí mo ti ṣe fún rí, yóò kó kalẹ̀.
Ó yẹ kó lè kó kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọn kó kalẹ̀.
Wọn kó kalẹ̀. Àyè máa yá àwọn èèyàn tí mo ti mú lọ ìlú èbó rí, especially àwọn family ex-wife mi. So ọ̀rọ̀ mi ju bí mo ṣe ń sọ yìí lọ, mo ṣe ń sọ yìí lọ.
Báyìí ní ìsìnbẹ́ yìí jókòó yìí, ẹ worth bí ẹ worth bíi 10 million?
Tó bá sì pé normally.
Ká nìkan lọ dáadáa.
Tó bá sì pé nǹkan lọ dáadáa, a ní máa sọ̀rọ̀ million. A ní máa sọ̀rọ̀ million. Àwọn nígbà kan mò ń kàn ṣe business díẹ̀díẹ̀ tí mo kàn fẹ́ mo tí mo kàwó gangan tí mo fi dá business lẹ̀ pé kí àwọn ẹbí ìyàwó mi kí wọ́n máa mójútó ní 1995. Lásìkò yẹn, mo kó 128 million CFA.
128 million CFA.
But a ń rí penny. Síbẹ̀síbẹ̀ náà, ntí mo kàn gbàgbọ́ ni pé téèyàn bá wà lálàáfíà.
Ẹ ti dáhùn bí mo bí báyìí ní ìsìn, kí lẹ worth?
I worth nothing.
Nothing.
Yes.
Wow. Ẹ̀ ń ṣiṣẹ́ bí erin, ẹ wá ń jẹ̀jẹ̀ ìlérí. Ṣé ẹ mọ erin?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ ìlérí?
Rárá.
Ah. Ẹ rí ẹ̀lérí rí?
Rárá.
Ah. Ẹ mọ ajẹlójú ńlé?
Rárá.
Ok, ìyá gbé. Ṣé ẹ mọ aáyán? Cockroach?
Yes, mo máa yàn jẹ.
Kéèyàn máa ṣiṣẹ́ bí erin, kó máa wá jẹ ìjẹ cockroach.
Ok, erin, elephant.
Elephant.
Bẹ́ẹ̀ni.
Ó wá ń jẹ ìjẹ cockroach.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí.
Pé ó tiẹ̀ ẹ̀lírí yẹn gan tún ó tún dàgbà, ó tún wúra ju cockroach lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ń láyé yín nù.
Bẹ́ẹ̀ni.
Ah.
Bẹ́ẹ̀ni.
At the age of 60 years.
Yes, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín ò ti máa bímọ ilé ọkọ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ yín ti níyàwó o.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè kọ́mọ yín tiẹ̀ sọ pé, "Daddy, mo fẹ́ ṣe business," kẹ́ ẹ ní yá gba bíi 1 million yìí, gba 2 million yìí.
Kò sí. Ọ̀kan wà bíbá yìí, ẹ lè bí léèrè.
Ok, síbi tó ẹ torí ẹ wá nù.
Torí tí mo wá Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ lákòjọ. Ẹ fẹ́ máa ṣiṣẹ́ bí erin kẹ́ ẹ máa jẹ̀jẹ̀ ìlérí.
Rárá, rárá.
Ẹ fẹ́ jẹ́ kí gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, kẹ́ ẹ lè kẹ́ ẹ fojú rí, kọ́wọ́ yín ó tó, kẹ́ ẹ sì lè tọ́ka pé n tí mo ṣe, àṣeyọrí mi rèé.
Bẹ́ẹ̀ni, torí pé mo gbàgbọ́ sí program yìí.
Ẹ gbàgbọ́ sọ́lọ́run àti Program yìí àtàgídìgbò àtòríyọmí.
Mo gbàgbọ́ sọ́lọ́run. Àti program yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbàgbọ́ yín yóò dẹ̀ mú yín lára dá.
Àmín, àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà wà nú ẹni tí yóò mọ̀ dúpẹ́.
Àmín.
Ọlọ́run wọlá pé inú gbogbo ayé ní ń dùn lénìí, ìbànújẹ́ ò tún kàn yín mọ́.
Àmín, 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 àmín.
Alábàárò ní alábàárò dùnú ni ẹ o, inú yín ò tún bàjẹ́ mọ́.
Àmín, àmín, àmín.
Ẹ dìde, ẹ dìde.
Ẹ ṣé.
Nítorí pé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.